Idan kai musulmi ne. Tí ó ń bá bí ó lérè pé ṣé Muslim ni ọ́, sọ pé Muslim ni ọ́, if you are a Christian. Tí ó ń bá bí ó lérè pé ṣé Christian ni ọ́, sọ pé Christian ni ọ́. Tó bá ṣe pé Yorùbá ni ọ́, àbí tó bá jẹ́ pé Hausa bá ni ọ́, tàbí tó bá jẹ́ pé Ìgbò bá ni ọ́, Nàìjíríà kan náà jọ ní gbogbo wa. Ẹni tó sì lè bá wa ṣe ọ̀nà ní Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó sì lè bá wa ṣe ọ̀nà ní
Bọ́lá Ahmed Tinubu.
Aṣíwájú Nàìjíríà da Aṣíwájú kò ní bàjẹ́.
Aṣíwájú Nàìjíríà da Aṣíwájú kò ní bàjẹ́.
Aṣíwájú káàbọ̀, ṣe dáadáa lóde. Aṣíwájú káàbọ̀, ṣe dáadáa lóde. Aṣíwájú káàbọ̀, ṣe dáadáa lóde. Kawo in sha, dama fura ka kawo in sha.
Kò ní bàjẹ́.
Kawo in ci, tuƙa tuwo ka kawo in ci.
Kò ní bàjẹ́.
Kawo amala, kawo biski da taushe in ci.
Kò ní bàjẹ́.
Ga Bola Tinubu, ga Kashim, ranar zaɓe kò ní bàjẹ́.
Aṣíwájú Nàìjíríà da Aṣíwájú kò ní bàjẹ́.
Mudassir Kasim daga Kano na APC nan, na Ganduje nan, na Kashim Shettima ɗin nan, na Yahaya Bello nan, na Gawuna ɗin nan, ni na Jagaba ne ni, ai dai kun ji.
Aṣíwájú Nàìjíríà da Aṣíwájú kò ní bàjẹ́.
Ganduje sarkin aiki, Ganduje sarkin yaƙi, Baba Ganduje, Baba Ganduje, Baba Ganduje, Baba Ganduje, Kashim Shettima, Kashim Shettima, Kashim Shettima, Kashim Shettima, Ganduje,
Olólùfẹ́ Tinubu.
Kashim,
Olólùfẹ́ Tinubu.
Ganduje,
Olólùfẹ́ Tinubu.
Kashim,
Olólùfẹ́ Tinubu.
The winning team, gidi gangan, gidi gangan, kò ní bàjẹ́.
Aṣíwájú Nàìjíríà da Aṣíwájú kò ní bàjẹ́.
Jagaba jagaba, Jagaba jagaba, Aṣíwájú ló sọ̀rọ̀, kowa ya bi.
Aṣíwájú. Aṣíwájú.
Aṣíwájú ke magana,
Gbogbo èèyàn tẹ̀lé.
Aṣíwájú ló sọ̀rọ̀,
Kowa ya bi.
Aṣíwájú ke magana,
Gbogbo èèyàn tẹ̀lé.
Aṣíwájú Nàìjíríà da Aṣíwájú kò ní bàjẹ́.
In ka je South West, Jagaba ne zaɓin su.
Kò ní bàjẹ́.
In ka je South East, Jagaba ne zaɓin su.
Kò ní bàjẹ́.
In ka je South South, Jagaba ne zaɓin su.
Kò ní bàjẹ́.
North West, North East, North Central, sai Baba Asiwaju.
Aṣíwájú Nàìjíríà da Aṣíwájú kò ní bàjẹ́.
In ɗauko PVC ranar zaɓe, biɗo APC.
Kò ní bàjẹ́.
Zaɓi Asiwaju da Kashim na APC.
Kò ní bàjẹ́.
Zaɓi gwamnoni da 'yan majalisun APC.
Kò ní bàjẹ́.
Domin raya ƙasa, ayyuka sai APC. Jiko dada.
Aṣíwájú Nàìjíríà da Aṣíwájú kò ní bàjẹ́.
Jagaba baba, shugaban ƙasar mu na gobe. We wish you
Èdè lórí ìjọba yìí dáadáa.
Muna fata.
Èdè lórí ìjọba yìí dáadáa.
We wish you
Èdè lórí ìjọba yìí dáadáa.
Muna fata.
Èdè lórí ìjọba yìí dáadáa.
Har.
Lafiyar kowa, Security, Ci gaban ƙasa, Harkokin ilimi yawa dada, more rayuwa yawa dada, haɗin kan ƙasa, Samun aikin yi, Oúnjẹ kowa, Bàbá òní Bàbá kò ní
Yowa dada. Yowa dada. Yowa dada. Yowa dada. Yowa dada. Yowa dada. Ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́yàmẹ̀yà.
Mu haɗe kanmu waje ɗaya, kò ní ìbàjẹ́ gidi gangan, jagaban Asiwaju kò ní bàjẹ́.
Asiwaju Najeriya da Asiwaju kò ní bàjẹ́.
Asiwaju, Asiwaju, Asiwaju. Musa Tinubu, Musa Tinubu, Musa Tinubu, Musa Tinubu. Asiwaju, Asiwaju. Ga Asiwaju ga Kashim, tafiyar nan oda gidigan. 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 In ka ji an ce ma Asiwaju, je Legas ka gano ai. In ka ji an ce ma Kashim, tafi Borno ka gano ai. Ba ku da kushe, ba ku da wasa in ana maganar aiki. Aiki, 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 aiki ko ina oda gidiga. Ga Asiwaju ga Kashim, tafiyar nan oda gidigan. Ga Asiwaju ga Kashim, tafiyar nan oda gidigan. Matasa suna son Asiwaju, mata suna son Asiwaju, yara suna son Asiwaju, manya suna son Asiwaju. A Najeriya fa, Kudun da arewa, Hausa, Ibo, Yoruba, Wancan fa, Ma wancan fa, Kuma wancan fa.
Musa Tinubu. Musa Tinubu. Musa Tinubu. Musa Tinubu. Musa Tinubu. Musa Tinubu.
Ga Asiwaju ga Kashim, tafiyar nan oda gidigan. Insha Allah mu ne za mu ci zaɓe da tsakar rana. Ga Asiwaju ga Kashim, tafiyar nan oda gidigan. Ga Asiwaju ga Kashim, tafiyar nan oda gidigan.
Asiwaju, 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 oda gidigan.
FWI ne.